Ẹ kalẹ́, ẹ kú ọ̀sán, ẹ kú ìdájí, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, ẹ ṣé. Àní wára wa tì, àní fẹ́ra wa kù. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé kẹ́ ẹ foríjì mi, nítorí pé mo gbọ́ kíkú òjò, mo wá da omi agbada nù. Ìgbà tí mo da omi tó wà nú agbada nù tán pé kí n lè gba omi tútù, omi dáadáa sínú ẹ̀ kó kún, lòjò bá kọ̀ ni ò bá rọ̀ mọ́. So mo fẹ́ bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá pé kí ẹ dákun, kí ẹ má bínú, kí ẹ fi orí jì mí lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí ó máa ń dojú kọ àwa ẹ̀dá ní ká má lè accept responsibility. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tí ò bá ti lè accept responsibility kò lè síwájú láéláé. Èrò ẹ̀yìn ni wọ́n máa ń jẹ́. Bí orí bá ti déwájú, yóò padà dèrò ẹ̀yìn nítorí pé kò lè accept responsibility. Bó tẹ́ bá rí àwọn èèyàn tó máa ń accept responsibility, even kó jẹ́ wípé kò sí dáadáa tó, for the fact pé ó ń accept responsibility yẹn, ẹ rí i pé àwọn èèyàn dẹ̀ máa forí àìṣedéédéé rẹ̀, wọ́n máa fi jẹ́. Torí ẹ̀, mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa accept responsibility o. Ṣe rí responsibility tí mo fẹ́ accept lálẹ́ yìí, èmi kọ́ ni mo create ẹ̀, and that is the reason tí ó fi jẹ́ pé ẹ kì í rí mi kí n máa ṣe fídíò lójoojúmọ́. Kò sẹ́ni tí kì í ṣàṣìṣe, ṣùgbọ́n mo máa ń fẹ́ minimize irú àṣìṣe tí irú mi bá máa ṣe, so that mi ní kó gbogbo àwọn èèyàn tó nífẹ̀ẹ́ mi, mi ní kó wọn wọgbó, mi ní kó wọn ṣìnà. Ló fà á tó fi jẹ́ pé àwọn nǹkan tí mi ò bá rí kulẹ̀kulẹ̀ kulẹ̀kulẹ̀ rẹ̀ gangan, èmi gangan kì í fẹ́ sọ. That is why tẹ́ fi rí i pé àwọn kan tí wọ́n ń ṣe blogger bíi tèmi, wọ́n máa ń release fídíò mẹ́ta, mẹ́rin léèdè ní ọjọ́ kan. Wọ́n release fídíò méjì, mẹ́ta, mẹ́rin, ṣùgbọ́n mi ò ṣe bẹ́ẹ̀ rí. Kódà mi ò tí release méjì papọ̀ ni. Ó lè jẹ́ pé òní ni mo release èyí tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Inú mi sì dùn bẹ́ẹ̀ ṣe bá mi wò, ṣùgbọ́n màá ṣe eléyìí náà lénìí ní àná ni mo tó máa upload ẹ̀. So kẹ́ dákun, kẹ́ foríjì mi. Ní ó ti tó bí ọjọ́ 3 kan, ó dàbí pé láti last month, I mean last year, sorry, ni mo ti ń gbọ́ ọ̀rọ̀ kan tí àwọn èèyàn ń sọ, tí ó dẹ̀ jẹ́ ìbánikẹ́dùn lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá kan, ọmọ Yorùbá àtàtà kan, ọmọ Yorùbá tí wọ́n fi ń sọ̀rọ̀ Yorùbá, irú àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ń sọ̀rọ̀ Yorùbá ní dáadáa ní irú ẹni tí ọ̀rọ̀ náà kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi lórí ọ̀rọ̀ ẹ̀, bí ìjọba orílẹ̀-èdè ṣe yàn jẹ, bí wọ́n ṣe dismiss ẹ̀, wọ́n ṣe bá wọ́n ṣe ṣàwo. Mo ti ń rí kinní yẹn ti pẹ́, but gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ yẹn ló rùn sí mi tí mo fi wí pé à, èmi náà láti pẹ̀lú àwọn èèyàn mi láti pariwo ìjọba tàbí láti condemn reason tí ìjọba fi dismiss ọmọ Yorùbá tí ó bá dé orí Major General nínú iṣẹ́ ológun. Ṣùgbọ́n ó wá ṣe mí láàánú wípé ní àárọ̀ yìí, ọ̀dọ́mọkùnrin alálùbáríkà kan pè mí. Mi ò lè pè ní ọ̀dọ́mọkùnrin náà tó bẹ́ẹ̀ because ohun yẹn ò kì í ṣe ohun ọmọdé, ohun ẹni tó ti dàgbà náà ni. Ó wá lè má tó mi lọ́jọ́ orí, ṣùgbọ́n ohun àgbàlagbà ni.
Wọ́n wá pè mí sí àkíyèsí nǹkan kan láàárọ̀ yìí. Wọ́n wá ní, "Mr. Sokoti," wọ́n kí mi gan, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo ti ṣe sẹ́yìn àti bí ọ̀pọ̀ báwọn ṣe ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn fẹ́ correct àṣìṣe kan. Bó tilẹ̀ jẹ́ pé èmi kọ́ ni mo bẹ̀rẹ̀ ẹ̀, ṣùgbọ́n èyí tí mi sọ lórí ẹ̀, ó tàn káyé gan-an, tàn káyé gan-an. Ẹni yẹn tiẹ̀ sọ débi pé gbogbo irú àwọn ọ̀rọ̀ yẹn tí wọ́n máa ń sọ ń pa ẹni yẹn, èyí tó ń rí ìyàwó òun gangan ló ṣí àwọn nígbà tí ẹnìkan ṣí àyàwó wọn, nítorí pé ẹni yẹn mọ̀ pé ó mọ relationship ọkọ obìnrin yẹn pẹ̀lú ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, retired Major General Anthony Mayowa Atọ́lágbé, retired Major General Anthony Mayowa Atọ́lágbé, tí gbogbo àwọn èèyàn ní feelings pé wọ́n mú àwọn Boko Haram tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n wá mú wọn. Àwa gbọ́ pé ìjọba pè wọ́n pé kí wọ́n fi àwọn ẹni yẹn sílẹ̀, pé wọ́n wá sọ pé láyé àwọn ò ní fi wọ́n sílẹ̀, pé so ìjọba wá deal pẹ̀lú wọn. Wọ́n wá wọn àti ẹ̀ retire wọn nínú ọ̀rọ̀ tá à ń gbọ́, níṣẹ́ ni wọ́n dismiss wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń gbọ́ ń gbà yẹn, léléyìí tó jẹ́ irọ́ funfun báláwo tó jìnnà sóòótọ́. Ẹni tó wá pè mí yẹn wá jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn àti Major General Anthony Mayowa Atọ́lágbé tí a sọ̀rọ̀ wọn yìí, pé níjẹta oníjẹta yìí àwọn pẹ̀lú wọn sì sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí àwọn èèyàn ń pariwo káàkiri pé wọ́n dismiss wọn lórí one thing or the other yẹn, pé kò rí bẹ́ẹ̀ o, pé kò rí bẹ́ẹ̀ o, pé Major General Anthony Mayowa Atọ́lágbé, wọ́n sì ń gba owó retirement wọn dọ̀la, tí Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ikú bá mi já wọn ní tàmá, tí Ọlọ́run ó jẹ́ kí wọ́n ó gbà di ọjọ́ alẹ́. Torí bí ọmọ Yorùbá bá lè race láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó dẹ̀ race lórí Major General nínú iṣẹ́ ológun, ẹ̀skísà, ó yẹ ká kàn sára sí wọn. Ìyẹn ni àhesọ tí àwọn èèyàn ń sọ yẹn ló ṣe ń bá àyàn lọ́kàn jẹ́ pé àá a ti gbọ́ báwo ni èèyàn ó ṣe fi ẹ̀mí àti ara sin ìjọba orílẹ̀-èdè to that extent, lẹ́ni tó gbàwé mo fẹ́ kú fún orílẹ̀-èdè, tó lọ́wọ́ wá jẹ́ kó kú, kí wọ́n wá dismiss irú ẹni náà at the end of everything nítorí pé ó ṣe dáadáa. But mo ní ayọ̀ láti sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé Major General Anthony Mayowa Atọ́lágbé retired, wọ́n wà nínú ọlá ńlá wọn bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ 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 yìí. Kọ́lọ̀ Olódùmarè kó má bàa mi fi kó pa wọ́n ní rèwerèwe. Major General Anthony Mayowa Atọ́lágbé retired, wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n tún wà láàyè ara wọn. Ọ̀rẹ́ wọn jẹ́ kí n mọ̀ pé wọn ò dismiss wọn o, wọ́n retire ni. Wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ díẹ̀ tó jẹ mọ́rọ̀ ọ̀sẹ̀ ológun. Ọ̀rẹ́ wọn náà kì í ṣe ológun, ṣùgbọ́n wọ́n close kọjá bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé ẹni yẹn náà kì í ṣe ológun nínú bí wọ́n ṣe sọ̀rọ̀. Mi ò fẹ́ dárúkọ wọn. Kíní yẹn ló wá bà mí lẹ́rù tí mo wí pé mo ti mislead ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bá ẹni kẹ́dùn, mo mislead wọn ni. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n mislead èmi náà, tí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá wá gùn mí, tèmi náà fi wí pé ní tí wọ́n ló ṣẹlẹ̀ sí ẹni yìí, ó tọ́ kémi náà sọ̀rọ̀ lórí ẹ̀. So mo wá bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi pé ẹ dákun, ẹ foríjì mi lórí àṣìṣe náà. Àwọn èèyàn tí wọ́n jẹ́ kémi náà ó ṣe àṣìṣe yẹn, èmi náà foríjì wọn. Mo wá bẹ̀ bàbá wa retired Major General Anthony Mayowa Atọ́lágbé, Mo bẹ̀ wọ́n kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run, kí wọ́n forí jìn gbogbo wa lápapọ̀. Ọlọ́run Elédùmarè kò ní bá ayọ̀ wọn jẹ́. Gbogbo ohun tí jẹ́ aburú kò ní ṣẹlẹ̀ sí wọn. Àti ẹ̀wà dúpẹ́ pé gbogbo nǹkan tó jẹ mọ́ aburú tá à ń rò yẹn, a dúpẹ́ pé kò ṣẹlẹ̀ sí yín, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọwọ́ yín lẹ́ẹ̀ fi gba ẹ̀tọ́ yín dalẹ́. Ọwọ́ yín lẹ́ẹ̀ fi gba ẹ̀tọ́ yín dalẹ́. Gbogbo àwọn ọmọ yín ni wọ́n yàn tí wọ́n yanjú, nítorí wípé ẹ̀yin ò bẹ̀sùgbẹ̀gbà láti fi ẹ̀mí yín lélẹ̀ láti mójútó ẹ̀mí àwa yòókù. Ẹ dẹ̀ gbaṣẹ́ ológun lọ. Kí èèyàn tó wá jẹ́ retired major general ní àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni yẹn ti ja ọ̀pọ̀lọpọ̀ ogun sẹ́yìn. Retired major general, ẹ dákun torí Ọlọ́run, Major General Atọ́lágbé, ẹ foríjì mí, ẹ dẹ̀ bá mi foríjì gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn. Gbogbo tí jẹ́ aburú kò ní kángun sí yín. Ẹ ìyẹn ló tún wá mú mi fẹ́ sọ ọ̀rọ̀ kan tí màá tún fi pe àwọn ọmọ Yorùbá sí àkíyèsí, tí màá fi pe gbogbo ọmọ Nàìjíríà sí àkíyèsí. Ẹni tó bá mi sọ̀rọ̀ wọn yẹn, ó wá sọ̀rọ̀ ẹnìkan náà tó jẹ́ major general fún mi, pé ẹni yẹn náà retired major general ni, Richard Chinedu Duru. Kí èèyàn bẹ̀rẹ̀ iṣẹ́ ológun láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, kán sì bá dórí major general. Ọmọ Yíbò ni wọ́n o. This time around, I need láti discriminate. Ọmọ Yíbò ni wọ́n. Wọ́n ṣe iṣẹ́ ológun yẹn láti ìbẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ṣe dé orí major general. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí ọ̀tá orí wọn pa títí tí wọ́n fi retire. Ìyẹn Major General Richard Chiwendu Duru. Now, Major General wá retire tán, àwọn ajínigbé yìí, àwọn Fúlàní, wọ́n wá lọ jí wọn gbé. Wọ́n lọ jí wọn gbé as a retired major general nínú army. Wọ́n brother mi yẹn wá sọ pé nígbà tí wọ́n lọ jí Dúró yẹn gbé, wọ́n request fún owó gọbọi. Wọ́n àwọn èèyàn san owó àkọ́kọ́, wọ́n tún decide láti tún charge owó míì. Ó dàbí pé tí wọ́n charge lẹ́lẹ́kejì bóyá ó ju tàkọ́kọ́ yẹn lọ. Àwọn èèyàn tún rally round, wọ́n tún bá wọn san. Ìyẹn máa fi irú èèyàn tí Major General Dúró yẹn jẹ́, ó máa fi hàn yín. Nígbà tí wọ́n tún gba ẹlẹ́kejì yìí tán, àwọn ajínigbé yìí tún pè pé àwọn ò tún gba owó ẹlẹ́kẹta. Ó dàbí ẹni pé owó ẹlẹ́kẹta tuntun wọ́n tún dárúkọ yìí, ó ju tàkọ́kọ́ àti tẹ̀kejì lọ. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn tó bẹ̀sùbẹ̀gbà láti dá owó yẹn jọ. Wọ́n tún dá owó yẹn jọ, wọ́n tún san owó fún major, wọ́n tún san owó Major General Dúró fún àwọn ajínigbé. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ ìbànújẹ́ tán pátápátá ni pé bí wọ́n ṣe gba owó ẹlẹ́kẹta, bẹ́ẹ̀ ni wọ́n sì pa fóònù tí wọ́n ń pè wọ́n sí láti last year. Bóyá ó dàbí pé last year náà pé láti last year yẹn, wọn ò rí ẹni yẹn pè dè ní léè, tó túmọ̀ sí wípé nígbà tí wọ́n gbowó àkọ́kọ́, tí wọ́n gba owó ẹ̀kejì, tí wọ́n gba ransom àkọ́kọ́, tí wọ́n gba ransom ẹ̀kejì, tí wọ́n gba ransom ẹ̀kẹta, wọ́n tún padà pa Major General Duru. Ẹ dákun, ẹ wo àdánwò tí wọ́n fi àwọn mọ̀lẹ́bí ẹni yìí sí. Bí wọ́n bá ní òbí láyé, ẹ wo orí burúkú tí wọ́n da àwọn ẹni ẹlẹ́ni sí. Ó dá mi lójú pé yóò níyàwó, Wọ́n á bímọ. Ẹ wo inú ìrònú ayérayé tí wọ́n da ẹni yẹn sí. Tá bá wá ń sọ̀rọ̀ àwọn ajínigbé yìí, ẹ dákun, irú ojú wo ló yẹ ká fi wò wọ́n tí wọ́n bá lè jí odidi retire major general, major general nínú Nigeria Army, major general, tí wọ́n lè jí odidi àwọn ọba wa nílẹ̀ Yorùbá gbé? Ẹ dákun, ta ni wọn ò lè gbé? Èyí ni màá tún fi ké sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àsìkò dúró yẹ kì í ṣe àsìkò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo kàn fi sọ̀rọ̀ ni pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé àwọn èèyàn kan, wọ́n fẹ́ kí wọ́n wó ni o. Wọ́n fẹ́ kí ìjọba wọn ní ìlọsíwájú o. Wọ́n fẹ́ kí wọ́n rí ìjọba sí o, pàápàá jùlọ gbogbo àwọn tó ń jọ du ipò tí wọ́n fìdí rẹmi. Tẹ́ bá gbọ́ ohun tó ń jáde lẹ́nu àwọn supporters wọn, ẹ mọ̀ pé wọn ò fojú rere wo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo wá bẹ̀ yín, gbogbo ọ̀nà kọ́nà tẹ́ ẹ bá lè gbà, torí ńsìn mo gbọ́ pé wọ́n sọ pé ẹ sọ pé ẹ fẹ́ fún àwọn Fúlàní ní ranches. Àwọn ẹnìkan pè mí lénìí, wọ́n bi mí léèrè, wọ́n bá mi sọ̀rọ̀ pé ah, pé báwo ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe fún àwọn Fúlàní ní ranches, pé ranches private business ni iṣẹ́ tí àwọn yẹn ń ṣe, pé kó ló ṣe máa jẹ́ government ní ó wá fún wọn ní ranches, pé kí ni government ń contribute sí private iṣẹ́ tí àwọn elédè yòókù ń ṣe, bí àwọn ọmọ Yorùbá, ọmọ Ìgbò, ọmọ Haúsá míì náà tí kì í ṣe Fúlàní, pé kí ni ìjọba ń contribute sí private iṣẹ́ wọn nígbà tí wọ́n bá ṣèyẹ fún àwọn Fúlàní. Mo wá sọ pé ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé nípa pípèsè fún ranches fún àwọn Fúlàní yìí ni a fi ní ìsinmi tí wọn ò fi ní máa wá pa wá lọ́mọ mọ́, ẹ jẹ́ ká gbà pé kò sí nǹkan tó burú mẹ́. Tí ìjọba wá ṣe yẹn fún wọn, táwa náà bá wá ní private business tó jẹ́ mọ́ tá a lè request fún bóyá pardon tàbí nǹkan kan lọ́dọ̀ ìjọba orílẹ̀-èdè yìí, àwa náà ò ní bẹ́sùbẹ̀gbà láti jáde ká request fún. Àti orí àti ní nǹkan kan tá a lè tọ́ka sí pé ìgbà táwọn lágbájá, nǹkan báyìí lè ṣe fún wọn lórí private business wọn, business sí wọn o. So bẹ́ẹ̀ ò lè ṣe ní sí tiwa. Ó máa dàbí bí mo ṣe ń sọ fún àwọn ìjọba wípé ẹ fowó rán ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ Mẹ́kà, ẹ fowó rán ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì lọ Jerusalem, àwọn ẹlẹ́sìn àbáláyé tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbowó lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì lẹ́ ń gbowó lọ́wọ́ àwọn tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn mùsùlùmí, lẹ́ ń gbowó orí lọ́wọ́ tiwọn náà. Kí lẹ̀ ń ṣe fáwọn in return? Kí ni ìjọba ń ṣe fáwọn in return? So bẹ́ẹ̀ náà ni ó ṣe rí, bẹ́ẹ̀ náà láti ní àǹfààní àti bẹ̀rẹ̀ béèrè lọ́wọ́ wọn. Tó bá jẹ́ pé ranches náà ni wọ́n bá lè ṣe fáwọn ará bíi tí wọn ò fi ní àwa lára mọ́ lọ́dọ̀ tiwa, tí wọ́n bá ṣe ranches fún wọn, níbi tí ranches wọn bá wà, government ó ní security bẹ́ẹ̀, pàápàá jùlọ ń sìn tí Aṣíwájú Bọ́lá Ahmed ti yọ̀ǹda pé kí a ní state police. Ẹ dákun, iṣẹ́ wàhálà àwọn state police wa fẹ́ máa ṣe? Tá a bá ti ní state police tán, a tún struggle fún bá ṣe ní local government police. A struggle fún bá ṣe ní local government police. So now, tí mò ń sọ ni pé bí lóòótọ́ nínú èròǹgbà tèmi, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń da ẹran yẹn gangan gan ni wọ́n ń jí ni gbé, torí mo máa ń pè yín sí àkíyèsí kinní kan. Nígbà tí mo wà nílẹ̀ Haúsá, àwọn bóyá bandits ní kí n pè wọ́n ní, bóyá kinní kan ní kí n pè wọ́n yìí náà, wọ́n máa ń lọ kó màálùú àwọn tó ń da màálùú yẹn, tí wọ́n ó pa wọ́n, tí wọ́n gbé pickup lọ, tí wọ́n load pickup bóyá mẹ́ta mẹ́rin, tí wọ́n di ẹran sínú ẹ̀, tí wọ́n lọ, tí wọ́n ìgbà míì wọ́n á de Àwọn tó ń da ẹran yẹn, wọ́n á dè wọ́n lókùn mọ́lẹ̀, tó jẹ́ pé ẹlòmíì wọ́n á kú sórí dídè yẹn ni. Àwọn tọ́lọ́run bá bá ṣe, táwọn èèyàn bá kọjá lẹ́yìn tí àwọn tí wọ́n dè wọ́n ti kó tí wọ́n fẹ́ kó lọ tán, tí wọ́n tú wọn lẹ̀ ni wọ́n ń yè. So kó tó di pọ̀rọ̀ àwa ń jínigbé rẹpẹtẹ ìwádìí. So tí mò ń try láti sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ó ṣe ranches fún yẹn, àwọn kọ́ ni ó jẹ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kọ́ ni ó jẹ́ àwọn tí wọ́n ń gbé èèyàn. Àwọn tó ń gbé èèyàn yìí, wọn ò da màálù. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń da màálù nínú wọn, wọ́n ti àwọn tí wọ́n ń jínigbé yẹn ti pollute mind wọn, wọ́n ti kó sí wọn nínú. Wọ́n á wá da màálù. Tó bá da màálù, tó bá da màálù ìdórí major road, sẹ̀pẹ̀ mọ́tò tó bá ń bọ̀ lọ́tún, tó bá ń bọ̀ lọ́sì, wọ́n á dúró, wọ́n á wá ṣe ọṣẹ́, wọ́n á jí àwọn èèyàn gbé. Pàtàkì bá jí àwọn èèyàn gbé, àwọn èèyàn á sá lọ, wọ́n á kó bọ́n jáde, wọ́n fi scare wọn. Tí wọ́n wá kó àwọn tí wọ́n fẹ́ kó wọgbó, wọ́n á kó wọn wọgbó. Àwọn tí ó da màálù wọn lọ, wọ́n á máa da màálù wọn wọgbó lọ. Wọ́n mọ̀ pé kò sẹ́ni tí ó láyáláyà tí ó wà wọnú igbó yẹn bá wọn. So bàbá ti wá ní state police tí wọ́n dẹ̀ tí ìjọba, àwọn ìjọba ìpínlẹ̀ wa tí wọ́n dẹ̀ empower àwọn other security tá a ní, gẹ́gẹ́ bí àwọn Àgbẹ̀kọ̀yà, OPC, Sọ̀lúdẹ̀rọ̀, Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ adéwọn rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ kojú òṣùwọ̀n, tó jẹ́ pé ìbọn ò lè ṣàwọn ní nǹkan kan mọ́. AK-47, AK-49 kan ní ó ṣàwọn ní nǹkan kan. Tí àwọn náà bá empower wọn, tí ó fi jẹ́ wípé tí wọ́n bá yin AK-47, AK-49 tí wọn ò rí wọn pa, wọn ò tún ní lè lo àwọn another weapon. Àwọn náà máa ní àwọn weapon tí wọ́n fi counter àwọn tí wọ́n yìnbọn fún wọn yẹn. Owó àwa àwọn ẹ̀yìn state governor ló wà. Gbogbo state governor tó bá dáàbò bò wá, Ọlọ́run ó dáàbò bò yín, ó dáàbò bò ọmọ yín. Gbogbo ẹnikẹ́ni tí ò bá dáàbò bò ẹ̀yin tí àwọn àtẹ̀yìn ṣèjọba lé lórí, Ọlọ́run ní dáàbò bò yín pẹ̀lú ògo Ọlọ́run, tọmọtọmọ, tẹbí tará yín. Ẹ rí i pé kì í ṣèpè, torí pé iṣẹ́ tẹ́ ẹ gbà, primary iṣẹ́ yín ni to protect life and property of the citizen. Mo bẹ̀ yín lórí ìjọba Major General Tọ́lágbé wípé kẹ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Major General, retired Major General Tọ́lágbé, wọ́n wà nílé ayé, wọ́n wà láàyè wọn o. Ojú ò ní tì yín o. Ẹ gbà pé àṣìṣe ni gbogbo àwọn tó ti ń sọ látijọ́ yìí, kémi náà tó join wọn, torí ọ̀rẹ́ wọn tó súnmọ́ wọn tímọ́tímọ́ ó ti bá mi sọ̀rọ̀ lónìí pé wọ́n wà láyé, wọ́n wà láàyè o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ti gbọ́ náà, ẹ dákun, ẹ forí gbogbo àwa tí a sọ ìsọkúsọ, torí ìsọkúsọ ló padà já sí. Gbogbo wa náà, ẹ jẹ́ ká dẹ̀ máa wádìí ohun gbogbo tó dájú, ká máa wádìí ohun gbogbo dájú, ká tó di ètò jẹ́ òdodo mú, ká tó lè máa sọ̀rọ̀ síta. Ọlọ́run Elédùmarè yóò ṣe àforíjì fún gbogbo ẹ̀yin tẹ́ ṣe àforíjì fún wa. Ọlọ́run ṣàforíjì yín. Ọlọ́run ṣe àforíjì fún retired Major General Tọ́lágbé náà, nítorí wọ́n ṣe àforíjì fún wa. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo kàn ní kí n súré ṣe upload yìí, kí n tètè lálẹ́ yìí náà ni mo máa upload yẹ lẹ́sẹ̀kẹsẹ̀ sìn. Mo kí yín pé ojú ọ̀fẹ́ la kù, àá tún fayọ̀ pàdé o. Ẹ ṣé gan. Thank you very much.